Alaafin of Oyo wife, Alaafin wey don die, dem say you sleep with am, say na your girlfriend, say she get pikin for you.
No, no be Alaafin get the pikin.
But
Lórí ọ̀rọ̀ awuyewuye ẹ̀ ń pé Portable dààmú àdúgbò ń fẹ́ aya ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí tó gbéṣẹ̀ láìpẹ́ yìí. Ọlágbà àwọn blogger Gistlover ló kọ́kọ́ gbé kinní ọ̀hún síta pé àwọn rí kinní kan bíi chat láàrin Portable àti olórí Dami ní ibi wọ́n ti jọ ń kíra wọn pé, "My love o, my sugar, my kinní kan." Bọ́bọ́ yìí ṣe ẹ̀rù tí ọba ọ ní ìyàwó Aláàfin ta níjọ́ máa kúra pa lójú ọmọ àkúyanyan, bó ló ṣe á jẹ́ inú ìwádìí yìí ò ní Portable. Ó ní ó ti sọ̀rọ̀ sókè ọ̀nà ń bẹ̀ pé lóòótọ́ àwọn jọ ní nǹkan papọ̀, pé ńgbà bàbá ti kú, ọba náà ni ó wà, bọ́ba bá kú, ọba náà ni ó mọ̀ ṣèlú. Èyí tí ń sọ fún wa pé lóòótọ́ òun ni awuyewuye, rumour tí ó ń lọ káàkiri pé wọ́n ń fẹ́ra wọn. Ọ̀gá àwọn èèyàn ní, "Ọkùnrin yìí ọtí ẹ̀ bẹ̀rù, bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ ọtí ẹ̀." Àwọn kan bá ní àbí bí ọba bá kú, àwọn ọba tí ń bọ̀, àwọn ni ó gbẹ́sẹ̀ lé àwọn olórí kìnní. Àmọ́ ń tọ́jọ́ báyìí ni pé lẹ́yìn tí kábíyèsí Aláàfin ikú bàbá yèyé tí wọ́n ti wàjà, ó dàbí ẹni pé gbogbo olórí ni wọ́n fọ́n káàkiri, ó sì jẹ́ pé wọ́n lè ní ìfẹ́ tó bá wù wọ́n. Èyí tí ń sọ fún wa pé lóòótọ́ olórí Dami ó ní nǹkan ṣe papọ̀ pẹ̀lú Portable ìdààmú àdúgbò. Ẹ gbọ́ àlàyé rẹ̀ nítorí lọ́bẹ̀ tí wàrú ọwọ́ ó ní kò sẹ́sẹ̀ ń bẹ̀, mo ṣe, mo sì ṣe náà ni.
Alaafin of Oyo wife, Alaafin wey don die, dem say you sleep with am, say na your girlfriend, say she get pikin for you.
No, no be Alaafin get the pikin.
But una dey get something, una dey date. Is there something on the pipeline?
She's my fans from day one.
Fan, you know, like, fan get meaning.
Then later, I later hear say king don die.
fans and fans.
After king na king.
Okay, period.
If to say king never die, you no go see me with am. I no dey follow person wife. As I get money, I go follow. If I see you, do you get show me?
So as one king comot, another king enter.
So that is say you no go marry.
Ọba, Lola.
you go marry Na. So normal, normal. Ó ti lọ, ọba balóhùn gbogbo, ó ti lọ. So I hustle for myself. I'm responsible for myself. That, hey, oya, no be only my first wife I love o. Any woman wey give me peace, I go love am.
That's fine then.
My wife wey dey house, she no gree give me peace that time I blow, na him make me marry púpọ̀.
Ẹ náà lẹ ti gbọ́ òun, kò sí jíǹbò ń bẹ̀, kò sí ní tí èyí fi ń pamọ́ ẹrú tí ẹ bá Portable láti sọ pé lóòótọ́ à ń fẹ́ra wa. Ká ní kábíyèsí òkú, òun ò ní súnmọ́ o, àmọ́ ńgbà kábíyèsí ti lọ, òun wàá fi lẹ̀ bí pé ìyàwó àkọ́kọ́ òun kò fún un lọ́kàn balẹ̀, ló jẹ́ kó máa fẹ́yàwó léra wọn pé àti ẹ̀wà mọ̀ bóyá wọ́n ti fẹ́ olórí lé àwọn míì báyìí. Àmọ́ ní tí ọjọ́ ni pé lóòótọ́ gbogbo àwọn tí wọ́n ń gbé rumour káàkiri, ó dàbí ẹni pé wọ́n mọ tí wọ́n rí o, wọ́n sì rí dáadáa. Ọlọ́run ó ṣàánú. Àwọn blogger tí wọ́n gbé kinní ọ̀hún jáde, wọ́n ti ẹ̀ tún lọ wá chat tí òun àti Portable tí wọ́n fi ń exchange síra wọn. Wọ́n ti ẹ̀ ní ńgbà míì tí Portable bá post, olórí Dami àti ẹ̀ mọ́ sọ pé baby ẹ̀, tí olórí Dami náà bá post, Portable náà a máa ní olórí mi orí ọlágbá ẹ̀ ń tí ń sọ fún wa pé nǹkan ju nǹkan lọ ọgbẹ̀nù tán. Ẹ̀ ǹlẹ́ jàre, Yorùbá Report náà ni àkúdédé ìwòye.
She's my fans from day one.
Fan, you know, fan get meaning.
Then later, I later hear say king don die.
fans and fans.
After king na king.
Okay, period.
If to say king never die, you no go see me with am. I no dey follow person wife. As I get money, I go follow. If I see you, do you get show me?
So as one king comot, another king enter.
So that is say you no go marry.
Ọba, Lola.
you go marry Na. So normal, normal. Ó ti lọ, ọba balóhùn gbogbo, ó ti lọ. So I hustle for myself. I'm responsible for myself. That, hey, oya, no be only my first wife I love o. Any woman wey give me peace, I go love am.
That's fine then.
My wife wey dey house, She no gree give me peace that time I blow, na him make me marry púpọ̀.